Kingsley dèrò ẹ̀wọ̀n, egbòogi olóró ló fẹ́ẹ́ gbé lọ sílùú òyìnbó. Nítorí pé ó tètè jẹ́wọ́ pé lóòótọ́ lòún jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án, àti pé èyí jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tó máa gbé egbòogi olóró kokéènì nílẹ̀ wa, adájọ́ àgbà kan nílé-ẹjọ́ gíga nílùú Èkó ti sọ pé kí ọkùnrin oníṣòwò kan tó gbé egbòogi olóró, Ọ̀gbẹ́ni Celestino Kingsley, ẹni táwọn èèyàn mọ̀ sí Okafor Kingsley Nkenna, lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún 6 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́. Adájọ́ Daniel Osiagor ló ṣèdájọ́ ọ̀hún lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù yìí, nígbà tí wọ́n gbé Kingsley wá síwájú rẹ̀ fún ìdájọ́ tó péye lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ọ̀gbẹ́ni Kingsley, tí í ṣe ẹni ọdún 49, ní ọlọ́pàá olùpẹ̀jọ́ tó ń ṣojú àjọ NDLEA, Augustine Nwagu, ní ọwọ́ àwọn òṣìṣẹ́ àjọ náà tẹ̀ ẹ́ nínú ọkọ̀ bàálùú Qatar Airways tó ń lọ sílẹ̀ India, ṣùgbọ́n tó máa kọ́kọ́ délùú Doha lọ́jọ́ 4 oṣù kẹta ọdún yìí. Ó ní ẹ̀ṣẹ̀ tí Ọ̀gbẹ́ni Kingsley ṣẹ̀ tako òfin ilé wa. Aláròye gbọ́ pé díẹ̀ ló kù kí afurasí ọ̀daràn yìí gbé oògùn náà kọjá mọ́ àwọn agbófinró lára, ṣùgbọ́n ọwọ́ NDLEA padà tẹ̀ ẹ́ nígbà tí wọ́n yẹ ẹrù àwọn tó fẹ́ gbéra nílẹ̀ yìí lọ sókè òkun wò fínífíní. Ọlọ́pàá tó ń ṣojú àjọ NDLEA, Nwagu, sọ pé ṣe ni Kingsley lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọkùnrin kan, Chibuzo Okoye, tí àwọn ọlọ́pàá ń wá báyìí láti gbé egbòogi olóró ọ̀hún lọ sókè òkun kó tóó di pé ọwọ́ àwọn tó. Níbi tí ọlọ́pàá olùpẹ̀jọ́ sọ̀rọ̀ dére tí Kingsley fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kí wọ́n ṣíjú àánú wo òun. Ó ní ìgbà àkọ́kọ́ rèé tóun máa hùwà náà, ṣùgbọ́n bó ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ náà ni agbèfọ́ba yìí ń rán adájọ́ létí pé kó rántí ohun tí òfin sọ o, àti pé ìjìyà tó tọ́ ni kí adájọ́ fi jẹ ọkùnrin yìí, bó tilẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tí yóò gbé kokéènì. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, Daniel Oziago ní kí Celestino Kingsley lọ ṣẹ̀wọ̀n ọdún 6 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n agbẹjọ́rò ọkùnrin náà rọ adájọ́ láti ṣíjú àánú wo oníbàárà òun. Ó ní kó jẹ́ kó sanwó ìtanràn dípò kó lọ ṣẹ̀wọ̀n, pẹ̀lú bí ẹ̀rí ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbà àkọ́kọ́ nìyí tí yóò hu irú ìwà bẹ́ẹ̀. Ìpè tí lọ́ọ̀yà Kingsley ṣe ló mú kí adájọ́ ní kí olùpẹ̀jọ́ náà san mílíọ̀nù 2.5 náírà tó bá lè rí owó náà kíákíá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.